Ẹni tí ò bá ti fún mi ń visa, èmi náà ò ní fún visa. Ọ̀rọ̀ Honourable Olúbùnmi Túnjí Òjó nìyẹn. Inú mi sì ń dùn torí mo wò sàákún, mo wo àwọn mínísítà tí ń ṣiṣẹ́ lábẹ́ Tinubu, mo sì rí dájú wípé ìkan nínú àwọn tó ń ṣiṣẹ́ takuntakun ni Honourable Olúbùnmi Túnjí Òjó. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ o, ṣùgbọ́n àwọn méjì kan báyìí wọ́n dátọ́ láàrin àwọn mínísítà ọ̀hún. Bá a bá kọ́kọ́ mú Mr Project Wike, a sọ̀rọ̀ lórí Wike. Wike, in fact, ó kúrò ní ìdààmú Àbújá nìkan, ìdààmú Nàìjíríà. Ó ń gan ni mo fẹ́ lérò wípé òun ni Mr President, ṣùgbọ́n lára agbára tí ààrẹ Tinubu fún ní fi ń ṣiṣẹ́, ó sì ń ṣiṣẹ́ takuntakun. Ṣùgbọ́n ẹ jẹ́ ẹ mọ̀ tí ìjà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Wike Nyesom, ẹ jẹ́ á sọ̀rọ̀ lórí tiwantiwa, torí Yorùbá bọ̀ wọ́n ní tiwantiwa tèkísà ń ta àtàn. Iṣẹ́ ribiribi láì ṣe pé à ń fi kún, láì ṣe pé a kàn fẹ́ wú wọn lórí, láì ṣe pé bóyá a kàn fẹ́ mọ̀ wí àwíjàre, torí Yorùbá bọ̀ wọ́n ní a kì í wí àwíjàre, à ń torí àwíjàre kí tọ́ ó tán lẹ́nu. Ìtọ́ ò ní tán lẹ́nu torí ọ̀rọ̀ pọ̀ tá a sọ lágbára Ọlọ́run Èdùmàrè. Bí gbogbo kíní sì ṣe ń ṣẹlẹ̀ ní ẹ̀rí àrídájú ló ń jẹ́ kó yé wa, ló ń fi yé wa wípé Nàìjíríà ó dáa, nítorí wípé àwọn kan wà tó jẹ́ wípé wọ́n kàn bára wọn láàrin àwọn politician ni, wọn kì í ṣe politician. Ọ̀ ká sọ wípé àwọn politician kan wà tó jó lódodo, nítorí wípé iṣẹ́ tó ń gbé ṣe yóò mú n tó dáa bá orílẹ̀-èdè Nàìjíríà. Kí ni Honourable Olúbùnmi sọ? Ó ti yarí pátápátá fún gbogbo àwọn orílẹ̀-èdè pátápátá ní ìsìn wípé ẹni tí ò bá ti fọ́mọ Nàìjíríà ní visa, òun náà ó deny ọmọ rẹ̀ ń visa. Ẹni tí ìlú tí ò bá ti fún ọmọ Nàìjíríà ń visa, tó jẹ́ pé ṣe ni wọ́n máa ń deny Nàìjíríà, ó ti wà nínú ẹ̀jẹ̀ wọn wípé kò sí tó lè ṣe, kódà kó ní àmúyẹ, kó ní gbogbo requirement, wọ́n sì mọ deny ẹ̀ náà. Ó ní àwọn òun náà mọ deny wọn o. Bẹ́ẹ̀ náà ló sọ, ó ní èyí tó bá ti gbé owó visa tó ó bá pè ní $100 tó ń gbà lọ́wọ́ ọmọ Nàìjíríà, $100 lòun náà gbà lọ́wọ́ àwọn ọmọ rẹ̀ tán bá fẹ́ apply níbikíbi tí wọ́n bá ti fẹ́ apply láti orílẹ̀-èdè wọn, pé bó ṣe jẹ́nu orí kan ò ju orí lọ. Eléyìí tẹ rẹwà mẹ́rẹ̀ olótìtó, eléyìí tẹ jẹ wá máyé ó ló ti tó. Ó nítorí wípé àwọn ti ṣe oríṣiríṣi nǹkan, àwọn ti rebrand, àwọn ti oríṣiríṣi, àwọn tún invite wọn, àwọn náà wá, ṣùgbọ́n wọ́n tún ìpinnu wọn ṣe lórí ọ̀rọ̀ Nàìjíríà pé alátiṣe nísìnyí máa ti ṣe ara rẹ̀, pé àwa náà ti máa ti ṣe ara wa nísìnyí. Lóòótọ́, àwọn ọmọ Nàìjíríà kan wọ́n tún takò wípé ẹ kí ni òyìnbó ṣe, o fẹ́ dì náà òyìnbó ní visa, ọ̀nà wo ló fẹ́ gbà tó fi ní fún wọn visa? Àwọn náà nídìí àwa làwa nídìí wọn, àwọn ò nídìí wa. Irọ́ lẹ pa o, irọ́ lẹ pa. Èmi ò bá wọn ó gbẹnusọ fún mínísítà ìyẹn Olúbùnmi, Honourable Olúbùnmi, wọn ó gbẹnusọ fún wọn wípé irọ́ lẹ pa, nítorí wípé àjọ nídìí ara wa ni, àjọ wúlò fúnra wa ni. Ẹ má wàá jẹ́ ń tàn yín, àwa wọ́n ní ìdí wa ju bá a ṣe nídìí wọn lọ, pàápàá jùlọ tó bá ti jọ mọ́ ọ̀rọ̀ ìjọba. Ntán rí nílùú yìí, ntán rí nílẹ̀ yìí, ǹjẹ́ mọ̀ wípé gáàsì tá à ń fún Europe ó pọ̀ gan? Kí lẹ̀ ń sọ yìí? Ntán rí ní Nàìjíríà, olóòótọ́ àwọn ọmọ wọn, àwọn èrò ìlú wọn lè mọ̀mọ́ ya wá sílùú wa, ṣùgbọ́n tí wọ́n ń rí jẹ lára wa ó ju kéékèèké tó ń bọ́ sí wa lẹ́nu lọ, táwa tá a lọ́ọ́ kúrò nílùú láwa tá a rèé bá wọn lù wọn tá a rèé ṣiṣẹ́. Ṣó ti eyín báyẹn? Ó jù bẹ́ẹ̀ lọ. Ẹ́mbásì ti gbé lóyìnbó rí ọmọ wípé òótọ́ ni mò ń sọ wípé àwa ni lídà láàní Nàìjíríà da nǹkan àlùmọ́ọ́nì pọ̀, n tó lè jẹ́ kán wá sílùú wa pọ̀. So nídìí èyí, ó ti sọ wípé orí kan ojú kan lọ o, pé nbẹ́ bá ṣe treat wa, bẹ́ẹ̀ bá ṣe ṣe sí a, làwa náà ó ṣe ṣe sí yín padà, kò jù bẹ́ẹ̀ lọ. Nítorí ẹ̀, ìròyìn gidi ni, torí yóò jẹ́ kí àwọn aráabí náà ní ìbẹ̀rù wípé kì í kàn ṣe pé kéèyàn ní àmúyẹ kẹtún wá deny ẹ̀, pàápàá jùlọ àwọn míì tẹ́ bá deny kó ẹ ń tọ́ bá kọ́ bẹ́ẹ̀ pé wọ́n fi deny wọn, ẹ rí i pé bí ìgbà tán wà támọ́ àtàmọ́ ni. Bẹ́ẹ̀ ni ẹlòmíì ó lówó tó wà nú àkáǹtì rẹ̀, ẹlòmíì níṣẹ́ gidi, ó kàn fẹ́ sí é lọ, ẹ sì deny ẹ̀. Nítorí kíni? Àwa náà fẹ́ dẹ́kun gbogbo yamayama tí wọ́n ń ṣe fún wọn, àti wípé bí bàbá bẹ́ràn wí ká bẹ́ràn wí o, àwọn ọmọ Nàìjíríà tiwa náà pọ̀, pàápàá jùlọ pẹ̀lú àfiwé.
Ní ti àwọn orílẹ̀-èdè kan gan láfíríkà, kì í ṣe orílẹ̀-èdè ìlú èbó nìkan. Bí bàbá ń dárúkọ ọkàn Nàìjíríà, ọmọ Nàìjíríà, London lọ́kàn yín máa ń wà, UK tàbí US tàbí Canada tàbí àwọn Europe kọ̀ọ̀kan. Ṣùgbọ́n ìyẹn kọ́ là ń sọ. Pàápàá jùlọ gan láfíríkà, àwọn ìlú kan wà tó jẹ́ wípé wọ́n ti rí wa bíi wọ́n ń bá wa, wọ́n ń kẹ́gàn wa, wọ́n ń bá wa figagbága, wọ́n ti rí wa bíi competitor, wọ́n ti rí wa. Wọ́n bá ti gbọ́rọ̀ Nàìjíríà ní ìsìn, mo wo interview kan ní ọmọ Ghana kan sọ wípé bóun ṣe fẹ́ràn ọmọ Nàìjíríà tó, pàápàá jùlọ àwa ọkùnrin Nàìjíríà, pé nǹkan kan tó jẹ́ ká òun hate, òun kórìíra wa, bó ṣe sọ náà nù ni wípé gbogbo ibi tí a bá ti jọ pàdé, pé a máa ń gbé pẹ́ẹ́lí ju àwọn lọ, a máa ń gbégbá orókè ju àwọn lọ, bó ṣe lọ́dọ̀ àwọn obìnrin àwọn, bó ṣe ṣẹ́, bó ṣe nílé ìwé, ó láà máa ń gbégbá orókè, bó ṣe nínú orin. Ó nídìí tóun ò fi like ọmọ Nàìjíríà nù. Bẹ́ẹ̀ náà sì ni ó farahàn ní South Africa náà. Wọ́n nífẹ̀ẹ́ wa, bó tiẹ̀ jẹ́ wípé àwa ní ọrọ̀ ajé wa tó bú yẹkẹ jù ní gbogbo orílẹ̀-èdè aláwọ̀ dúdú. South Africa ló tẹ̀lé, ṣùgbọ́n wọ́n ń rí wa bíi competitor, bí ẹni pé àjọ ń figagbága, àjọ ń wọ̀yá àjà, bí àjọ ń dùn nǹkan kan náà, àsìjọ dùn nǹkan kan náà. Ojú ọ̀run tẹ̀yẹ fò láì farakanra, oníkálukú ń lọ jẹ́jẹ́ rẹ̀ ní. Ṣùgbọ́n bá a bá mọyì ara wa, torí wọ́n ní bó o bá mọyì ara ilé rẹ̀, ọ́ tara ilé rẹ̀ lọ́pọ̀. Àwa ti mọyì ara wa báyìí o. Bẹ́ẹ̀ náà ni Honourable Olúbùnmi, ó ti mọyì àwọn ọmọ Nàìjíríà wípé bó o bá ṣe pé gbá rẹ náà bọ̀ pé o, bó o bá ní Nàìjíríà ò dáa lójú àwọn aráyé, wọ́n bọ̀ pé kò dáa náà ni. Bó o bá ló dáa, ó dáa náà ni. N tó fi lè mú àwọn kan máa gbé àwọn ìgbésẹ̀ hàn wípé ẹnìkan ò lè wá sílùú àwọn, àwa náà ní, àwa náà lófin, ẹnìkan ò lè wá sílùú àwa náà. Bẹ́ẹ̀ sì ni gbogbo àwọn tí ó jẹ́ wípé wọ́n máa ń fún yàn visa on arrival, ẹ rí wípé kò fẹ́ẹ̀ sí ibì kankan nílùú èbó ju lẹ́nujọ́ mẹ́ta yìí tó ṣẹ̀ wọ orí rẹ̀ tó jẹ́ Georgia. Ibì kan ṣoṣo ní Europe ni o lè lọ tó gba visa on arrival, tó ò ní gba visa láti Nàìjíríà. Èmi náà ṣe ṣèwádìí mi tónítóní nígbà tí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tí mínísítà wa sọ̀rọ̀ lánàá ni mo bá bẹ̀rẹ̀ sí ṣèwádìí wípé ǹjẹ́ látijọ́ mo ti ń wá ibi táwọn ọmọ Nàìjíríà náà lè lọ tí wọ́n ní gba visa láti Nàìjíríà, tó yẹ pé tán bá dọ̀hùn náà ṣe buwọ́lù. Mo sì rí dájú wípé Georgia ní Europe, ọmọ Nàìjíríà lè gbà sí visa lọ síbẹ̀. A dúpẹ́ torí gbogbo ìgbésẹ̀ tí mínísítà wa ń gbé yìí náà ló jẹ́ kí irú nǹkan báyìí mọ̀ wáyé. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò síbì kankan ní ìlú èbó, pàápàá jùlọ ní Europe, tí Nàìjíríà lè gba visa on arrival. Ṣùgbọ́n n tá ń jà ju ọ̀rọ̀ visa, n tá ń jà sí ó ju ọ̀rọ̀ visa on arrival lọ. A fẹ́ máa gba visa free, àwa náà fẹ́ mọ́ gba visa free. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú èyìnbó hùn, UK ní o, Canada ní o, France ní o, gbogbo wọn ni wọ́n fẹ́ ní visa free wá sí Nàìjíríà bọ́ bá ń bọ̀ ní Nàìjíríà. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, àwa náà ò ní í gbà mọ́. Àwa náà fẹ́ ní visa free. Ẹni tí ò bá fún wa visa free, àwa náà ò ní fún visa free. Ẹ bá a bá sì lọ wo bí wọ́n ṣe tó pásípọ̀tì yẹn, ìwé ìrìnnà international tí ó lágbára jù, ẹ rí wípé láti 100 tá a ti wà ní ìgbà díẹ̀ sẹ́yìn, àwa náà ti gòkè díẹ̀. Wọ́n máa ń ṣe àgbéyẹ̀wò ẹ̀ léraléra ní nínú kọ́tà kẹta ní 2023 yìí. 84 la wà la gúnlẹ̀ sí báyìí o. Orí nọ́mbà 84 la wà ní gbogbo àgbáyé. Ibẹ̀ la gúnlẹ̀ sí. Ní a sì ní àwọn oríṣiríṣi country tí a lè lọ láì gba visa. Ọ̀pọ̀lọpọ̀ wọn Áfíríkà náà wà, àwọn kan náà wà ní Asia tá a lè rìnrìn àjò lọ láì gba visa. Yóò kọ́ la wá sọ bí kò ṣe wípé àwa náà a ti ń gbẹ́sẹ̀ lé bá ṣe tún orílẹ̀-èdè wa ṣe. Kì í sì ṣe àwọn náà kọ́ wa bá ṣe tó lé wa, àwa látó lé wa fúnra wa. Ìdí nìyí táwa náà fi gbọ́dọ̀ mọ lejúmọ́ wọn díẹ̀díẹ̀, káwa náà mọ ti wèrè bọ́ díẹ̀díẹ̀, nítorí bá a bá ń bá wọn fẹ̀yìn jù, ẹ wo ń táwọn òde àwọn UAE ń bẹ̀ ń tán fojú wa rí. Kí ló fẹ́ fà á? Kí ló fẹ́ fa yamayama? Torí ẹ̀, èmi fẹ́ràn ìgbésẹ̀ tí ìgbésẹ̀ akọni, kí n wí bá àwọn ìgbésẹ̀ akọni Tí Honourable Olúbùnmi ẹ̀ tí wọ́n gbé yìí, bí Nàìjíríà ó ṣe dáa rèé. Káwa náà mọ̀ sí káwa náà sì mọ̀ sọ́ra wa láwọn ọmọ Nàìjíríà, nítorí wípé oríṣiríṣi nǹkan làwa náà mọ̀ ń gbé ṣe. Ṣùgbọ́n ìlú wo ni ò sí? Kò síbi táwọn kì í kádìyẹ alẹ́ àgò ló yàtọ̀ síra wọn. Ńgbà tí odidi Nàìjíríà bá wà bá ṣe jẹ́ giant of Africa, kó wá mọ̀ sí visa on arrival níbì kankan, kó wá di wípé ẹ mọ̀ fojú kinní wò wá wípé kinní kan ṣe kinní kan. Imagine, ẹ mọ̀ wo láfíríkà kí South Africa ń bẹ̀rùn, àwọn náà sọ̀rọ̀ àwọn dòyìnbó mọ́ lọ, kí South Africa ń bẹ̀rùn kan mọ́ ní àlè wá sílùú àwọn láìsí. Àwọn sì ń wá sílùú wa ńgbà kan láwọn diplomat wọn. Bó o bá ti ní diplomat passport lọ́wọ́, kò ní ìdí kó gba visa, ṣùgbọ́n wọ́n ní kò sí yẹn mọ́. Bó o bá ti ṣe treat wa láṣẹ treat rẹ. Torí ẹ̀ la ṣe ń kìlọ̀ fáwọn ọmọ Nàìjíríà náà. Àwọn ọmọ Nàìjíríà, wo bí tá a bá ti bára wa, ẹ jẹ́ ká máa ṣe dáadáa, ẹ kọ́ mọ́ fi wá wa lé wa, nítorí kò sí bí a ṣe lè gbé ìgbésẹ̀ tó, bí ìjọba ṣe lè gbìyànjú tó láti gbèjà ọmọ Nàìjíríà tó rárá gbé wọ́n gbèjà wa náà rí báyìí. Táwa ò bá lè gbèjà ara wa, tá à ń ba nǹkan jẹ́ nílùú onílùú, á lè díẹ̀ o kí àtúnṣe kó tó lè wà. Ẹ jọ̀ọ́, kò sí Nàìjíríà náà lè dáa. Àwọn olóòótọ́ ti ń fara hàn, àwọn olóòótọ́ ti ń fara hàn. Ẹ wo irú iṣẹ́ tí Wike náà ń ṣe. Ah, Wike ń ṣe iṣẹ́, kì í ṣe brother wa Olúbùnmi nìkan ní ń ṣiṣẹ́. Wike ń ṣiṣẹ́ gan. Oríṣiríṣi a sì fẹ́ kán bá wa ṣe kó kí passport tiwa náà kó tiẹ̀ gbé pẹ́ẹ́lí, kó gbé pẹ́ẹ́lí, torí bá a tún ṣe sọ̀rọ̀ Georgia ní ìsìn, àwọn ọmọ jẹ́rìí wa, àwọn ọmọ Nàìjíríà, wọ́n tún ti máa ń wá bí wọ́n ṣe rọ́ lọ Georgia. Wọ́n ti ní kinní kan kinní kan ọ̀fẹ́ ni, wọ́n ní fún wọn visa. Bẹ́ẹ̀ sì mọ́ n ò ní ẹ mọ́ lọ o, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, dẹ́ẹ̀dẹ́ẹ́ mi rà wọ́ ọ̀pọ̀lọpọ̀ ọgbà gbogbo ibi tá a bá ti ráàyè sí, a máa ń babẹ̀ ẹ jẹ́ kàn yín ni, a máa ń babẹ̀ jẹ́ kàn yín ni. Ẹ má jẹ́ kán máa fojú kinní wò wá. Ṣùgbọ́n àdúrà làwọn ń gbà wípé láìpẹ́ láì jìnnà, a sì ní àfojúsùn, a sì ń tiṣẹ́ tọ àdúrà wa pẹ̀lú ìgbàgbọ́ wípé renewed hope láṣẹ Ọlọ́run Èdùmàrè yóò ṣeé ṣe, nítorí wípé lọ́wọ́ yìí àwọn mínísítà ń ṣiṣẹ́, wọn kàn jókòó sọ́fíìsì, wọ́n ń jáde, wọ́n ń gbèrò gidi, wọ́n sì ń gbé ìgbésẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì ni, gẹ́gẹ́ bá a ṣe sọ láìpẹ́ yìí, tá a sì ti mọ̀ wípé wọ́n ní bá a bá ti lọ ń gba passport, a ti lè mọ́ lọ sórí ẹ̀rọ ayélujára láti lọ gba passport. Ìkan ení èjì, nǹkan ẹyọ kan tó lè gbé ọ lọ passport office ni pé kó o lọ ṣe fingerprint. Ẹlẹ́ẹ̀kẹta ni wípé bó o bá ti ṣe fingerprint tán, tó o sì san owó official, owó tí yìí ṣe owó ẹ̀gbẹ̀ẹ̀gbẹ́ tán, gbowó ẹ̀gbẹ̀ẹ̀gbẹ́ lọ́wọ́ rẹ, 35,000 péré ní kékeré ń àwọn oní 32 pages, 70,000, 70,000 ní oní 70,000. Bẹ́ẹ̀ náà ni 70,000 ló ní péèjì 74 ọ̀hún. Bẹ́ẹ̀ ni. So tó o bá ti san tán, tó o sì ti ṣe fingerprint, lẹ́yìn kó o mọ̀ retí kínní rẹ ni, kó o mọ̀ retí wọ́n fi ránṣẹ́ sí ọ nílé tàbí lọ́fíìsì rẹ. Àdírẹ́sì tó bá múlẹ̀, wọ́n fi ránṣẹ́ síbẹ̀, yóò sì deliver sọ́dọ̀ rẹ tí ò ní séwu. Gbogbo ìgbésẹ̀ yìí la fẹ́. Ó yàtọ̀ sáwọn olórí tó ti ń lọ ìlú èbó, tí wọ́n fara kó, tí wọ́n kọ́gbọ́n, tí wọ́n kọ́ ìmọ̀, tí wọ́n fi àpẹẹrẹ tán rí lọ́hùn tán wàá fi lélẹ̀ Nàìjíríà. Kí ló ṣe Nàìjíríà tí ò dáa? Kí ló ṣe wá? Atẹ́gùn làwa ń gbà níbí ní ìsìn. Garden kan lélẹ́yìí, gbogbo ilẹ̀ làwọn ọmọ onílẹ̀ ti tà tán ní Nàìjíríà. Wọn kò sí garden, kò sí ibi tí recreation club. Yóò là ń sọ pé ẹ jẹ́ kí Nàìjíríà náà dáa. A sì dúpẹ́ lọ́wọ́ Honourable Olúbùnmi náà tó ra àti fẹjọ́ àwọn èèyàn wa sùn wọ́n láwọn tó jẹ́ wípé ìlú èbó ń bì ni wọ́n ti ń ṣiṣẹ́ lẹ́mbásì wa nílùú èbó káàkiri. Canada ní o, UK ní o, Amẹ́ríkà ní o. A ti fẹjọ́ wọn sùn wọ́n torí wọ́n ń ṣe rádaràdà pọ̀. Omi wọn ń pọ̀jọ kà á lọ, wọ́n ń gbèsè elédòde nígbà táwa ń gbìyànjú láti kọ́ ìṣe ní ìta. Wọ́n ń gbèsè elédè ta nígbà táwa sì ń gbìyànjú, ìṣe elé ń gbé wọn dòde. Nígbà táwa sì ń gbìyànjú láti kọ́ ìṣe òde, ká tún mú àpẹẹrẹ nù rẹ̀, ká tún mú wálé, ni àwọn tún wá ń da gbogbo ẹ̀ rú. Wọ́n ń gbowó ẹ̀yìn, wọ́n ń gbowó àbẹ̀tẹ́lẹ̀, wọ́n jẹ́ amú fóònù wọlé, wọ́n sì jẹ́ amọ́yé pàtó tí pásípọ̀tì jẹ́ ní àwọn ẹ́mbásì wa ń lu èbó. Nígbà tán bá ń san ₦35,000 fún kékeré, tán ń san ₦70,000 fún ní ńlá ní Nàìjíríà. Ẹ jọ̀ọ́, ẹ bá wa fi bulletin síta, ẹ bá wa ṣe press brief Lórí rẹ̀ wípé ní Europe o, ní region yín ní Europe, iye báyìí ni. Ẹ̀yin tẹ́ ń lo euro, iye báyìí ni. Ẹ̀yin tẹ́ ń lo pounds, iye báyìí ni. Canada o, Canadian dollar, iye báyìí lẹ́ẹ̀mọ̀ san. Ní Amẹ́ríkà o, iye báyìí lẹ́ẹ̀mọ̀ san. Àbí ká bá yín calculate ẹ̀, ká ṣe exchange rate. Bá a bá ṣe exchange rate yẹn látọwọ́ Nàìjíríà tẹ́ ń gbà sówó tìbí, yóò pay wa, yóò pay àwa tá a wà ń lu èbò, nítorí irú àwa tá a ná euro ní ìsìn, irú oní 35,000, wọ́n bá mọ̀ sí exchange rate ẹ̀, a lè san tó €35 gan, tó sì ń gba 350 owó ìdákọ́ńkọ́ lọ́wọ́ wa. Kò sí receipt, wọn ò ní gbà kó o ṣe transfer. Ó ò lè ṣe transfer s'account wọn, wọn ò ní fún ọ. Àwọn náà láwọn agbèrò wọn, wọ́n láwọn agbèrò wọn ní embassy, Nigeria embassy, pàápàá jùlọ ti Róòmù. Mò ń tẹnu mọ́ kán bá wa ṣéǹjì gbogbo wọn. Wọ́n láwọn agbèrò wọn ń bẹ̀ tó ń gbowó. Wọn ní wọ́n ní àwọn fẹ́ ṣe express fún wa, àní express, scanning machine wọn ò ṣiṣẹ́. Kò ní kú fọlá dìde ní bó bá rí finger kan, kò ní rí finger kan. Bó bá rí ka ilé ìlà lálàkọ́kọ́, bẹ́ẹ̀ bá tuntun ṣe, kò tún ní padà rí. Irú yànmọ̀yànmọ̀ wò nù? Ẹ jọ̀ọ́, gbogbo bẹ́ẹ̀ ṣe ń gbègbèsẹ̀ ẹ bí kò dá Nàìjíríà, ẹ bá wa tún extend díẹ̀ dé gbogbo embassies káàkiri. Mo sì mọ̀ pé ti ṣèlérí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ṣèlérí lálàkọ́kọ́ wípé àwọn backlogs of passports táwọn èèyàn tètè rí gbà, ẹ wò ó, bẹ́ẹ̀ ṣe wọlé síbẹ̀, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí rí gbà. Ìgbésẹ̀ tẹ́ gbé yìí, ó dùn mọ́ wa nínú, torí a fẹ́ kí Nàìjíríà náà dáa. Tán bá ti rí páálí green yẹn, aláwọ̀ orú ewé yìí, wọ́n bá rí i lọ́wọ́ wa, kí kán mọ fáwa náà ní, kán mọ fún wa ní, kán mọ fáwa náà ní ìwúrí, kán mọ fún wa ní respect. Bẹ́ẹ̀ ni kán mọ rí, ah, ọmọ Nàìjíríà ní bọ̀. Kì í ṣe kán mọ tì wá sí ẹ̀gbẹ́ kan, kí wọ́n mọ ní bá a bá ń yẹ àwọn kan wò lẹ́ẹ̀kan, á yẹ àwọn ilé ìwò lẹ́ẹ̀mẹ́ta. Á fẹ́ yẹn mọ́. Àwa náà a ti sùn jù, àti rẹ̀wẹ̀sì jù, àti ń wò wọ́n ràn jù. Wọ́n bá ní àwọn bá Nàìjíríà lénìí, kò sẹ́ni tí ó sọ̀rọ̀, wọ́n ban wọn náà ni. Ẹ ń bá ban wa ní ìsìn, á ban òun náà. Ẹni tí ò bá fún wa ń visa on arrival, á ní fóun náà visa on arrival, kò jù bẹ́ẹ̀ lọ. Á wà á mọ ẹni tó wúlò jù, torí àwa náà ti rí ìwúlò wa àti mọ̀ra wa. Ẹ ń bá ti lose identity ẹ̀, irú wọn ni wọ́n máa ń yàn jẹ. Ṣùgbọ́n àwa náà a ti mọ identity wa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ààrẹ náà bó ṣe ń lọ káàkiri àwọn meeting àgbáyé tó ti ní ẹ ń bá fojú pa Nàìjíríà rẹ̀, à ogun gire kọjá ìwé o. Bẹ́ẹ̀ ni yóò jẹyàn rẹ̀ níṣu. A dúpẹ́ lọ́wọ́ yín o, gbogbo ẹ̀yin mínísítà, pàápàá jùlọ ẹ̀yin méjì tí mo dárúkọ ẹ̀. Á sọ̀rọ̀ lórí ti Wike náà, àbí kí n tiẹ̀ mẹ́nu bà ni. Wike ń gbìyànjú l'Àbújá nísìnyí. Lóòótọ́, wọ́n ń fẹ̀sùn kàn án láwọn àwọn ẹlẹ́sìn kan. Wọ́n ní ẹ̀ mọ̀ pé àwọn ẹlẹ́sìn kan ló sodo sí Àbújá jù. Wọ́n fẹ̀sùn kàn wọ́n ní ó ń gba, ó ń ṣàṣemọ́ṣe, ó ń wọlé àwọn, ó ń gba license tí ìjọba ti fáwọn. Bóò ní license, bóò ní ìjọba ó ṣe fún yín license ní pé wọ́n fún yín nílẹ̀? Pàápàá jùlọ, kì í sì ṣe àwọn aráàlú nìkan ní bá fà á, ó ń bá àwọn tó jẹ́ agency ìjọba gan. Lẹ́nujọ́ mẹ́ta yìí la gbọ́ ti custom tán láwọn fẹ́ ní school. Tẹ́lẹ̀, wọ́n á kàn mú ibi tó wù wọ́n ni, ṣùgbọ́n ní ìsìn wọ́n lọ bá Wike, wọ́n ṣe meeting, ẹ fún wa ńlẹ̀. Ó sì lóun ó fún wọn. Ó ní ṣùgbọ́n òun ti gbà kan lọ́wọ́ wọn tí ìjọba àná ti fún wọn tipẹ́tipẹ́ tàn sí nǹkan kan lórí ẹ̀, wípé òun ò lè dá yẹn padà fún wọn o. Kì í sì sọwọ́ wọn nìkan ló ti gbà á. Bí ṣe ń gbà káàkiri nu, àtọwọ́ agency o, àtọwọ́ aládàáni o, bí ṣe ń gbà káàkiri nu. Ó sì gbà lọ́wọ́ wọn wípé òun ti revoke license wọn ẹ̀ sí ọ̀fọ̀ tá a fún yín, torí ẹ̀ lólẹ̀ yìí, ẹ̀ sanwó tó yẹ kẹ́ ẹ san. Ẹ bá wa gbé nǹkan wa, bẹ́ẹ̀ bá tuntun gbà lọ́wọ́ wa, ẹ tún rà ní tí ń bí àwọn ará Àbújá nínú nìyẹn o. Bẹ́ẹ̀ náà làwọn ilé tí ìjọba àpapọ̀ kọ́, tó kọ́ fáwọn èèyàn, lóòótọ́ wọ́n tà fún wọn ni, ṣùgbọ́n gègémù wọ́n gbé gègé lé lórí, ó sì ní ìdí. Ilé ìgbé ni, ilé téèyàn ń gbé ni wọ́n fi kọ́, ṣùgbọ́n wọ́n wá rí i wípé àwọn kan nínú ilé yẹn, wọ́n ti ń sọ ilé yẹn, wọ́n ti ń tún kọ́, wọ́n ti ń tún kọ́ mọ́ra wọn, wọ́n ti ń pa ojú ẹ̀dà ilé tó yẹ kán gbé. Ẹlòmíì ti ń sọ di ọ́fíìsì, ẹlòmíì sọ di mosque, ẹlòmíì ti convert tiẹ̀ sí ṣọ́ọ̀ṣì, oríṣiríṣi. Ẹlòmíì fi ń ṣe clinic, wọ́n fi ń ṣe hospital pépèpé, ẹlòmíì fi ń ṣe iléeṣẹ́ tí ò sì yẹ kó rí bẹ́ẹ̀. Pé ìdí táwọn ṣe gbé kalẹ̀ nu àjọsọ wà pé àwọn fún wọn di ìparí oṣù yìí o. Àwọn fún wọn di ìparí oṣù yìí pé èyí tí tó bá kọ̀, gbogbo ibi tó ti fọ́ nínú ilé tó ń tà fún wọn, wọ́n tà ní o, kì í ṣe ilé rent o. Gbogbo ibi tó ti fọ́, tó ti lọ yí padà, tó ti ṣàyídáyídá rẹ̀, pé kó o tètè ya lọ dá padà o. Ibi ṣọ́ọ̀bù tó bá ti yọ ọ́ bẹ̀, rèé fọ́ ṣọ́ọ̀bù rẹ kúrò ńbẹ̀, kó o fílẹ̀ báwọn ṣe tà fún ọ, báwọn ṣe fẹ́ kí Àbújá rí nu.
Bó sì ṣe dáanu, àwọn èèyàn ti ń pariwo lóòótọ́ o. Wọ́n ní ò nífẹ̀ẹ́ mùsùlùmí, àwọn mùsùlùmí ti dìde. Àwọn ní ò nífẹ̀ẹ́ àwọn, wọ́n ní ń bá wọn jà torí pé ó ti jẹ́ kìrìsìtẹ́nì. Kí ló dé tá a mọ́ tọ̀rọ̀ ẹ̀sìn bọ̀? Òun náà sì ti sọ, ó lóun ò rán yàn ẹ̀ bá àtọ̀rọ̀ ẹ̀sìn bọ̀, iṣẹ́ ni wọ́n ràn wá ṣe. Ẹ mọ̀ sí wàá gbàgbé wípé ààrẹ ló fún ní èkúdà, èkúdà ti tẹ̀ lọ́wọ́ o. Ààrẹ dìídì sọ fún láàrin gbogbo àwọn mínísítà ni wípé kò ní ìdí kó mọ́ wá bá òun wá sọ pé òun fẹ́ ṣe báyìí, pé òun fún láṣẹ tó bá ti mọ tí tó bá ti mọ l'Àbújá o, tí ò kọjá Àbújá, gbogbo ohun tí òfin tó fún ní agbára láti ṣe gẹ́gẹ́ bí mínísítà Àbújá, pé bí mínísítà Àbújá, bí ìwọ gangan ni bí igbákejì pírẹsidẹ́ǹtì níbi tó ń wá, ìwọ ni mínísítà lórí òun, ìyẹn lórí ààrẹ gan fúnra rẹ̀. Ààrẹ lòun lóòótọ́, ṣùgbọ́n ìwọ ni mínísítà àbí tó ń wá yìí. N tó o bá sọ, òun gan ó gbà sí ọ lẹ́nu. Ìyún ló dàbí ẹni wípé ń gun bàbá gàràgàrà, ṣùgbọ́n bó ṣe ń gùn wọ́n yìí, ó ń dùn mọ́ wa nítorí iṣẹ́ gidi náà fi ń ṣe bẹ́gùn ilé wọn ṣe ń gùn wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ ló ti ẹ̀rù wípé ṣé Wike ní president báyìí ni? Wike ò kì í ṣe president o, ṣùgbọ́n ń ṣiṣẹ́ takuntakun. Ara iṣẹ́ tí Wike ń ṣe nìyẹn. Lóòótọ́, òun náà lè mọ ta ṣàṣejù, kò sì sí bẹ́ẹ̀ yóò bá tún nǹkan ṣe báyìí, èèyàn ó tẹ ẹsẹ̀ mọ́lẹ̀. Ẹ adúpẹ́ lọ́wọ́ àwọn méjì, àwọn méjì tí èmi fẹ́ tan torchlight sí lónìí rèé. Ẹ bá a ṣe mọ́ wá wọn kiri nù wípé àwọn wo ní ń ṣiṣẹ́, àwọn wo ní ń sọ̀rọ̀ jáde, tá a sì ń bá bẹ́ẹ̀, tí ì ṣe wípé wọ́n ń parọ́ fún wa, tí ì ṣe pé wọ́n fẹ́ fi irọ́ mú wa mọ́lẹ̀, tẹ́nu wọn ò dùn ún rò fọ́. Àwọn yẹn là ń torchlight lé lórí. Ọlọ́run ó fún yín ṣe, wà ń gbàdúrà fún yín. A fẹ́ kí Nàìjíríà náà kó kára náà tiẹ̀ níyì láwùjọ, kán mọ rí abáyé, káwa náà mọ rí pé yes, ọmọ rẹ̀ làwa náà, káwa náà mọ mú orúkọ wa yangàn ní gbogbo ibi tí a bá lọ. Eléyìí ló dífá fún gbogbo yín pátápátá ń lo èbò àti ìlú tèmi náà wà yìí àti ibòmíì pátápátá nílé lóko lẹ́yìn òde. Ẹ mọ́ gbọ́ o, bẹ́ẹ̀ bá rọmọ Nàìjíríà, kẹ́ ẹ mọ́ bọ̀wọ̀ fún wa ní, kẹ́ ẹ mọ́ bọ̀wọ̀ fún wa ní. Ṣé ń gbọ́ báwọn? Kẹ́ ẹ mọ́ bọ̀wọ̀ fún wa ní. Kò sí ń tẹ́ẹ̀sì torí kí ló dé tẹ̀sí wa bí à ńlá bá gbé ní sánlẹ̀ kékeré náà a mọ̀ gorí ẹni. Àwọn olórí wa wọ́n ń fìyà jẹ á, ṣùgbọ́n a dúpẹ́ pé Ọlọ́run ti yan àwọn olórí míì fún wa. Yóò sì dá, yóò sì ṣeé ṣe. Eléyìí ni a ní ká mú wá fún yín. Bàbá ṣe ń gbọ́ gbogbo mínísítírì láàmú tẹjúmọ́. Àwa ò ní í dúró kí wọ́n kàn sáyìn bọ́jẹ́ẹ̀tì káwa tún wá mọ́ retí ìgbà tí a mọ̀ bú wọn wípé wọ́n ṣe dáadáa. Irọ́ o, àjọ mọ́ mẹ́sẹ̀ tọ́ ni, àjọ mọ́ tẹ̀sẹ̀ bọ ṣòkòtò kan náà ni a mọ̀ tanná sí ọ̀rọ̀ yìí. Yorùbá láti mọ̀ mú wá fún yín fẹ́yìn tí wá tó bá dùn mọ́ yín nú, tí ì ṣe àtọ́rọ́ àwọn kan wà, kò sí tó lè sọ ń pa Nàìjíríà, wọ́n mọ̀ ranjú kiri ni, wọ́n ò fẹ́ kí Nàìjíríà dá látọkàn wọn. Kì í sì ṣẹ̀bi wọn náà tí wọ́n ti rí ni, torí wọ́n ní ẹni tí Ṣàngó bá tojú ẹ̀ wọlé kò ní bá wọn bọ́ bá kóso. Ṣùgbọ́n omi tuntun ti rú, ẹja tuntun ti wọbẹ̀. Ọ̀rọ̀ Tinubu kọ́ la tiẹ̀ wá sọ ní ìsìn, ọ̀rọ̀ àwọn tí ń ṣiṣẹ́ lábẹ́ Tinubu làwa sọ. Wọ́n sì ń gbéṣẹ́ ṣe dáadáa, yóò sì dá gbogbo ohun tó lé Nàìjíríà yóò rọrùn. Ẹ bá ń pín fídíò yìí tó bá dùn mọ́ yín nínú, tó bá dọ́kàn yín, tí mo iṣẹ́ tá à ń ṣe láti gbórúkọ wa lárugẹ, nítorí ń lu èbó tẹ̀sí ń wò yìí náà, àwọn náà níbi tí yóò dá ń bá máa mú yín kọjá láwọn ibì kan ní ìsìn, ẹ rí dọ̀tí, ẹ rí gbogbo ẹ̀, kì í ṣe bí gbogbo ẹ̀ náà ṣe rí rèé. Gbogbo ẹ̀ ò rí tanrantanran báyìí, ó kàn jẹ́ wípé bá a bá ń kà ní méní méjì, ibi ó dáa pọ̀. Àwọn sì ń náwó, wọ́n ń náwó so irú bíi ní ìsìn owó ta bẹ́ẹ̀ bá mọye bọ́jẹ́ẹ̀tì tán ná lórí bíi pé wọ́n fi ń tún gádìn bíi ṣe, mélòó mélòó rú ẹ̀ la ní Nàìjíríà. Gbogbo ohun tó yẹ kí ìjọba máa ṣe rèé. Àwọn náà níbi tí wọ́n ní ghetto ń bí o, àwọn náà níbi tí ò dá ó tiẹ̀ pọ̀ tán ń tọ̀ sí títì, ó pọ̀ dáadáa. Ẹ mọ̀ jẹ́ atanra wa, táwọn tó ń pọ̀ sí tí ó mọ̀ rùn kúrà, àwọn náà ní. Ṣùgbọ́n lọ́dọ̀ tiwọn, àwọn yìí wọn kì í project àwọn ibi tí ò dáhùn, wọn kì í gbé sójú gbangba. Bó bá ti dójú gbangba báyìí, ẹ ti rí tán ti sáré lọ túnbẹ̀ ṣe. Tó bá ti dé ojú gbangba báyìí, ẹ ti rí wọ́n ti sáré lọ túnbẹ̀ ṣe. Ṣùgbọ́n àwa ń tiwa, àwa fúnra wa la tún máa ń fẹnu ara wa ba nǹkan jẹ́. Bá béèyàn kan bá sọ̀rọ̀, irú mínísítà tó ń sọ̀rọ̀ tó fẹ́ kí gbogbo ẹ̀ dá ní ìsìn, àwọn èèyàn tó ti ń bu irọ́ ni, kò lè ṣeé ṣe. Kí la ti wá rí báyìí gan-an? Bó bá ń ṣe wá, só yẹ káwa náà mọ̀ síra wa Nàìjíríà? Bó bá sì dáa tán tí passport yẹn tó náà gbé pẹ́ẹ́lí tó lágbára díẹ̀, tó kúrò ní nọ́mbà 84 àbí nǹkan nǹkan tó wà, tó náà ń wọ bí kíní tá a ní àwọn countries tá a náà lè fi ṣakọ, tá a lè lọ láì gba visa, Ṣé kì í ṣe dúdùn inú wa ni? Ìtumọ̀ ẹ̀ ni wípé àwa náà, àwọn èrò tí ń sá kúrò Nàìjíríà lọ ló ń lò ó ti dínkù nù. Ntí ara tí mo ń jẹ́ kí páálí kó gbé pẹ́ẹ́lí sínú àti policy náà la sì ti ra wọlé. Ẹ a sì ní dẹ́yìn títí tí ó fi dá Nàìjíríà. Ẹ bá ń pín, ẹ ṣàánú mi, ẹ bá ń pín torí ìròyìn gidi ni. Ẹ mọ̀ pé ìròyìn burúkú lẹ́lòmíì mọ̀ ń pín, ṣùgbọ́n ìròyìn rere nípa Nàìjíríà ni ẹ bá ń pín. Abẹ́rẹ́ nǹkan, gbogbo ẹ̀ ló ṣe rekete yìí, gbogbo ẹ̀ là ń wò tó dàbí paradíṣe yìí tó ló ní ti lọ yìí. Ara ń tá a fẹ́ kíjọba mọ̀ ṣeré kò ṣerúkú. Ó lè wọṣọ kan láàfọ́ fọjọ́ 2, ọjọ́ 3 tí etí ọrùn rẹ̀ ò ní dọ̀tí. Ẹ bá ra àwọn aṣọ náà ń kó wá Nàìjíríà tán fi wá ń ṣe tán ń ta bend and select. Ẹ gbogbo ẹ̀ rèé, gbogbo ẹ̀ náà ṣe. Òjò ń pa, òòrùn ń pa, àwọn àga yìí onírin ni wọ́n ṣe wà nù wọn ló nǹkan fake. Ẹ àga onírin tó yẹ kó ti jẹrà lábẹ́ òòrùn, lábẹ́ òjò, snow tún ń pa á, kó wọ́n ló nǹkan fake. Ẹ̀ wò wọ́n ṣe ṣe gbogbo ẹ̀ tó mọ́ rekete. Ọ̀tọ̀ lọ́nà, ọ̀tọ̀ níbi tí koríko wà, ọ̀tọ̀ níbi tán park sí. Àwọn ilé lélẹ̀, ilé ìgbé lélẹ̀, kì í sọ́fíìsì, ilé ìgbé ni. Ẹ gbogbo ẹ sì lè rí kí wọ́n ní kinní wọn kún kó mọ́ ọrùn, kí kinní kan ṣe kinní kan kó mọ́ ọrùn. Àwọn igi gan, àwọn igi tán dá sílùú èbó, wọ́n mọ̀ lórí wọ́n ráyé wá o. Tá ń ráyè igi ní Nàìjíríà? Tá ń ráyè ọ̀rọ̀ igi? Ta ló ráyè ọ̀rọ̀ tigi ní Nàìjíríà pé igi ló wá kù tọ́ ọmọ fún lóúnjẹ, tọ́ ọmọ wò, tọ́ ọmọ tọ́jú, nígbà téèyàn gan ẹ̀ tí ì tọ́jú èèyàn? Gbogbo àwọn kinní yìí ni ìgbésí ayé fi ń rọrùn, làwọn èèyàn ń rí tí àlàáfíà wà ń lù ú. Ṣùgbọ́n irú àwọn nǹkan báyìí làwọn ìjọba wa ò fẹ́ náwó lé lórí. Títì nìkan náà mọ̀ ọ́n sí, títì náà sì rèé, wọ́n ṣe kó yanjú àríláríjà ẹ̀. Títì nìkan náà mọ̀ ọ́n sí. Eléyìí mọ́tò kì í gba gbogbo ibi tí mo fi ń hàn yín yìí o. Gbogbo ibi tẹ́ ẹ wò yìí, mọ́tò kì í gbabẹ̀ o, mọ́tò yìí gbabẹ̀ o. Èèyàn ló wà fún àwọn tí ń ṣe exercise àtàwọn oníkẹ̀kẹ́ nǹkan kan tán bá wá ṣe exercise. Kì í ṣe lẹ mọ́tò ló lọ yìí o. Onímọ́tò gan lọ́dọ̀ tíá, títì wọn ò tí ì dá. Ọlọ́run ó ṣàánú wa Nàìjíríà. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin náà níṣẹ́ ṣe o, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà nílé. Gbogbo bí ó ṣe dá ẹyẹ bu ẹnu àbùkù lu bí nǹkan bá dáa, bí nǹkan ò bá dáa, àníkẹ́ mọ́ sọ. Ẹ bẹ́ẹ̀ bá rí ní tí ò dáa, ẹ sọ bẹ́ẹ̀ ṣe rí. Ṣùgbọ́n tẹ́ ẹ bá tún rí ní tó dáa náà, ẹ mọ́ tún fẹnu bàjẹ́. Wọ́n pọ̀ lórí ẹ̀rọ ayélujára bíi bàbí, ṣùgbọ́n ó ti ń ṣèǹjì díẹ̀díẹ̀. Àti ẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn tó ń jáde báyìí. Ẹ̀yin àwọn oníwèé ìròyìn náà ò help nǹkan. Ìròyìn tán máa gbé tó máa mú ìròyìn wọn lọ fà kán lè pawó lórí ẹ̀ náà fẹ́ gbé. Wọn ò fẹ́ gbé ìròyìn gidi, wọn ò sòótọ́ mọ́. Ah, Ọlọ́run yóò ṣàánú wa bí Nàìjíríà ó ṣe dá. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ti rí ẹni tí ó ń gbé Nàìjíríà sókè kó lè dáa, ẹ má fi ẹnu burúkú, ẹnu burúkú, comment burúkú, ẹ má fi bàjẹ́. A dúpẹ́ lọ́wọ́ yín o, Mínísítà Olúbùnmi, torí yín ni mo ṣe ṣe fídíò yìí. Àwọn kan tún sọ wọ́n la àmọ́ra rí àbí àmọ́ra rí, wọn ò rí yín rí, ẹ̀yin náà ò rí mi rí. A ṣe program ni mo mọ̀ pé ẹ kàn bá wa dá sí i. So a dúpẹ́ lọ́wọ́ yín. A dúpẹ́ lọ́wọ́ yín bá ń wò. Ìyẹn Honourable Olúbùnmi Túnjí Òjó, Minister for Interior, God bless you. Ẹ bá ń pín o, kó kálé kó ká oko. Á fi pàdé lọ́jọ́ mi ọjọ́ rẹ̀. Ó dàbọ̀.